Díkì máa pẹ̀lú ẹni tínú ẹ̀ dùn jù lẹ́nu.
Ẹ ṣé wọ́n dénú ẹ̀ ni?
Daddy, inú Díkì ló máa dùn jù.
Bóò ni wọ́n ṣe mọ̀?
Díkì, ẹ mọ iye ọdún tó ti lò nínú ìjọ ìtọ́ ọ̀rọ̀ àyà.
Ìgbà yẹn wọ́n kọ́ díkìtì inú ẹ̀dùn yóò ka ilé àlàkà rẹ̀.
Praise the Lord.
Inú ẹ̀dùn lóòótọ́. Very good.
Thank you, sir.
Daddy, èmi ní kẹ́ máa wò.
Ìwọ náà ni mò ń wò.
Daddy, ṣe mọ nǹkan tó ń jẹ́ ìrà?
Ayùrà, yes.
Ìrà òun lẹ fi kọrin lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Daddy, tẹ́ bá gbọ́ ìrà tèmi, wàláì ẹ̀rù abáyé.
Ẹ kò ní ìdí.
Yóò need jọ.
Àní kò ní ìdí.
Àlọ́ need.
Mo ní kò ní ìdí.
Mo ló need.
Àní kò ní ìdí.
Ó ló need.
Àbí?
Kò ní ìdí. Daddy, kò ní ìdí rárá.
Ó need. Ilẹ̀. I don't like it. Dickie, I'm your father.
Okay, sir.
Yes, mo ń gbé ẹja lálùbáríkà o.
Daddy, ẹ ṣé gan ni sir.
Káàbọ̀.
Ṣẹ́rí mi àti Dikin àti mọ̀ra wọ́n ti tó 3 years. 3 good years. Ṣé tí wàá mọ̀ kàn gbogbo ìgbà tó fi máa ń wá ìyẹn mi tí fi bẹ́ẹ̀ mọ̀ wọ́n dáadáa torí wọn kì í patronize èmi. Ó tiẹ̀ lọ́mọ ọ̀pọ̀ báyìí tó.
Àní kò ní ìdí.
Oh God! Ó need. Kí ló ṣe?
Kò, daddy, kò ní.
Ṣé màá lù ẹ́ Díkì? Díkì! Díkì tòrò má gbé. Màá lù ẹ́ lọ́jọ́ wedding ẹ̀.
Yes.
Can't I talk to you? Mo no need.
Kò necessary ni.
Unnecessary. Leave it.
I'm sorry, sir.
I don't like it. Don't sọ̀rọ̀ ẹ̀.
Okay, sir.
Jesus! Mo ń bẹ́ẹ̀ gbọ́n.
Ẹ kò máa gbọ́ apá ń ronú.
Torí pé ó gbádùn, ó gbádùn. Agbára tí ìlé ohun táwọn lápá ń ro ẹ.
Ìfẹ́.
Mo ń gbọ́ ẹ̀jà rẹ̀.
Daddy, ẹ ṣé gan.
Tẹ́ ẹ bá sáyín máa go, màá so wọ́n pọ̀. Mo lápá ń ro mí.
Sórí pé ọ̀rọ̀ wa ló ń fàjà sí. Kò ní ìdí.
Kò fàjà, kò fàjà tó ló má gbé. Go on.
Daddy, ẹ ṣé gan ni. Bí mo ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìjọ ẹja jókòó.
Ẹ ṣe sà. That is the interest.
Mo ń gbọ́ ẹ̀.
Ẹ ṣé gan ni sir. Ṣé rí gbogbo gbà yẹn sir?
Èwo rè? Kí lẹ rí?
Ká relax.
Ẹ̀ ìwọ àti ṣé stool ní àbàkù tí ọ̀rẹ́. Ó ẹsẹ̀ mi náà wà mí.
Mo ní kò ní ìdí. Má kò ní ìdí àti
Oh! Mo ń gbọ́ ẹ̀.
Daddy, ẹ ṣé.
Káàbọ̀.
Ṣé gbogbo gbà yẹn àti fi bẹ́ẹ̀ close? Bọ́ lọ́jọ́ kan tí ọ̀rẹ́ mi tó ń jẹ́ Favour ẹ̀ kò wá. Mo ṣáà rí i pé ah, máa yẹn wá bá mi, ó ní à báwọn like mi. Mo rò pé ah, ṣé èmi náà dáadé dẹ̀ wọ́n kọ́kọ́ wọ́n níta. Èmi ọmọ ọlọ́mọ. Mi ya sáré grab copy mi ni o.
Madam, ẹ jọ̀ọ́, ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín yẹn, iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ah, wo á dà fún ẹ.
Ṣé rí, márùn-ún ni wá. Èmi àtàwọn ọ̀rẹ́ mi márààrún. Runs là ń ṣe o.
Oh, sports person ní ẹ máa ń sáré marathon àbí?
Judathon ni.
Kí wàá lè ṣe kúkà tán?
Ẹ mọ runs.
Mi wọ́n runs.
Mo gbé. Daddy, ẹ mọ nǹkan tó ń pè runs.
Ǹgbọ́ ìwọ́n ń sáré ni.
Daddy, látọjú ẹ mọ nǹkan tó ń pè runs.
Ẹ ṣàlàyé ìṣèwé lẹ̀ sá runs running on me, I am running.
Olóṣó ló sọ.
Olóṣó ẹ.
Olóṣó ló sọ. Wọ́n ṣe yẹn.
Díkì tó ló máa gbé.
Wọ́n ti gbádùn lọ pa.
Ń gbọ́, ṣé òótọ́ nìkan tó sọ yẹn?
Daddy, mama lọ check ẹ tó wà pé torí pé mo ti marry mi bá sáré ríṣẹ́ mọ́, daddy.
Ẹ máa sáré pọ̀ sí ọ̀rẹ́ yìí.
Ayé àbájá.
Jesus!
Jesus! I don't like it. I don't like it. Eh? Díkì tòrò má gbè.
Díkín Díkìn. Díkín Dixon.
Èwo ni Dikin Dixon?
Daddy, ẹ̀yin ẹ̀yọ SON tó wà lẹ́yìn.
Dick. Oh! Dédédé. Ẹ̀jẹ̀ Jésù, mo tẹnu bẹ̀ jẹ́ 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 Jésù.
Daddy.
Mo láìjẹ́ Jésù, mo láìjẹ́ Jésù. Àwọn ọ̀rọ̀ àlùfàṣà jáde lẹ́nu mi. Mo tẹnu bẹ̀ jẹ́ Jésù, mo fẹ̀sùn wọ́, mo wọ́ dànù.
Daddy.
Dikin Dixon.
Kí ló dé? Mo ní sọ Dixon ọ̀tọ̀ ní nǹkan jẹ́ kó rí ẹgbẹ́ o.
Ìbẹ́ ti lẹ́jẹ̀ Jésù.
Sọ̀rọ̀ má dé lórúkọ ẹ̀kọ́ máa sọ tó pàrọ̀ Dixon Dixon Dixon.
Daddy, ẹ jọ̀ọ́, gbé tẹ́ ń ṣe yẹ kò bá mi.
Eh?
Nǹkan tó bẹ̀ mí ni wípé ṣé ní gbogbo ìgbà yẹn àwa márààrún náà like torí àwọn mẹ́rin tó kù wọ́n good dáadáa lórí bed. Ẹ máa gbọ́ mi.
Dikin tòrò má gbé.
Daddy, ẹ máa gbọ́.
Wọ́n náà mo sọ pé kò ní ìdí, pé kò ní ìdí.
Tí wàá jẹ́ máa jà sí oúnjẹ alẹ́ Olúwa nínú ìjọ. Ó kéré tó o máa ń jẹ wàá jẹ ara Jésù márùn-ún, ẹ̀jẹ̀ mẹ́fà.
Daddy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán.
Mo ń gbọ́ ẹ̀.
Ṣé ẹ rí, àwa márùn-ún náà like, ṣùgbọ́n wọ́n like àwọn mẹ́rin yẹn torí pé wọ́n mèrè ṣe dáadáa lórí bed. Ṣùgbọ́n èmi ò kọ̀ọ̀kan èmi ò nísìtọ́ ti so wá pọ̀ yìí, tó bá wá padà tọ́ lórí láyà lọ bá àwọn mẹ́rin tó kù lẹ́yìn mi, daddy, wà láìtàlẹ́ wọn máa pa sán ni.
Káì! Ló sọ bẹ́ẹ̀, má sọ wájú mi, mi like ẹ. Mi ò tẹ̀ like ẹ mọ́. Mo sọ bọ́ tẹ̀ mi like ẹ mọ́. Don't say that. Mi ò tí fàṣẹ sí.
Ọ.
Kí ni? Àṣẹ ti gùn. Ó rèé.
Jesus!
Fo fo fo.
Jesus!
Ọ̀gbẹ́ni, bá mi nílé.
Ah, jọ náà. Daddy, daddy, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ ẹ́, má yẹ kó lọ.
Kí bẹ́ẹ̀ bẹ̀ fún kí ni?
Ẹ kò bá mi bẹ̀ ẹ́.
Tẹ̀lé àgbélébù ẹ̀.
Daddy,
Ó ti fi klọ́ọ̀sì sí. Tó o bá tẹ̀lé àwọn mẹ́rin tó kù, o ò ní pa sán. Tó o fẹ́ tẹ̀lé wọn ni.
No, mi tẹ̀lé.
Ẹ dẹ tẹ̀lé rú ẹ̀ náà.
Ẹ bá mi bẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ fún ni wo jọ o jọ, my brother, tẹ̀lé.
Dixon.
Èwo ni Dixon tó dá pariwo tiẹ̀? Dikin Dixon, Dikin Dixon. Dìde, dìde, kó kúrò ní.
Nǹkan ń lọ lára yín nínú ìjọ yẹn, ẹ̀dẹ̀ mọ̀.
Nǹkan ló ń dààmú ẹ̀, nǹkan tá a máa rí gbọ́ sí náà nìyẹn o.
Dikin Dixon.
Tẹ̀lé délé.
Dixon.
Nonsense. Ha. Gbẹ́lì kan sọ wípé ẹnikẹ́ni tó lọ́wọ́ bá ti sopọ̀, kí ẹ̀dá kankan kó má ṣe yà wọ́n.
Daddy, ẹ tí sọ wá pọ̀.
Màá lẹ̀ lóko, màá lẹ̀ lóko. Àṣẹ ti so yín pọ̀ o, àṣẹ owó ẹ̀ ti so yín pọ̀ o, àṣẹ ìwó ti so yín pọ̀ o. Lọ́jọ́ àgbélébù ẹ̀. Ah! Mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ó ṣe kí ni jàre? Ó Dixon, ó pàkàṣọ.
Ó tiẹ̀ lọ́mọ kan tó máa pa favour.
Àní kò ní.
Oh God! I need.
Daddy, ẹ ṣé gan ni sà.
Go on. Unnecessary. Don't sọ̀rọ̀ ẹ̀.
Yes.
Láíláí láti bí.
Wọ́n ti change.
Dikin Dikin.
Ṣé wàá mọ̀ nǹkan tẹ́ máa kọ́ bá?
Dikin Dixon.
Èwo ni Dikin Dixon?
Daddy, ẹ̀yẹn yọ S àti ON tó wà lẹ́yìn.
Dick. Oh.